Ayé ò ayé ṣá málámálá, ó máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubú lẹ̀. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé.
Mo kí gbogbo ọmọ Yorùbá, a kú dédé àsìkò yìí. Láti bí ijọ́ 3, ẹ ti máa gbọ́ awuyewuye láàrin Yorùbá Nation lórí agbowó, àgbowó, akówójẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ nísìnyí ni pé ìwé mímọ́ ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká di èyí tí ń ṣe òdodo mú. Torí náà, mo ń fi àsìkò yìí ké sí ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fowó ránṣẹ́ sí mi, yálà fún ara mi tàbí fún ẹgbẹ́ Ìlànà tàbí fún Yorùbá Nation struggle yìí, ó jọ kó gbé receipt irú owó bẹ́ẹ̀ kó gbé jáde, kí receipt yẹn fi hàn wá èló ni owó tẹ́ni náà fi ránṣẹ́ sí mi, ìjọ wo dẹ̀ ni. Mo dẹ̀ rọ gbogbo àgbà Yorùbá pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ mú kinní lọ́kùnkúndùn, ẹ gbé ìgbìmọ̀ dìde láti ṣe ìwádìí lórí ẹ̀. Mo dẹ̀ ń fi àsìkò yìí kéde wípé láti fààyè gba ìwádìí yìí, ní wákàtí yìí, mo step aside gẹ́gẹ́ bí chairman Ìlànà Ọmọ Odùduwà, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà àti gẹ́gẹ́ bí a participant in the Yorùbá Nation struggle, so as to allow for unfettered investigation of all these allegations. Torí in all developed parts of the world, nǹkan tí àwọn èèyàn máa ń ṣe ni pé tí wọ́n bá fi ẹ̀sùn kan ẹnikẹ́ni tó wà nípò, ó máa ń step aside ni láti fààyè gba ìwádìí tó múnádóko. Ìyẹn náà lèmi náà ń ṣe lásìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nígbà tí wọ́n bá dẹ̀ wádìí náà, nǹkan tí wọ́n bá rí, mo rọ̀ wọ́n kí wọ́n jọ̀ kán gbé jáde fún gbogbo ọmọ Yorùbá láti rí. Àṣírí kankan ò gbọdọ̀ sí ńbẹ̀. Ẹ tú gbogbo ẹ̀ síta, ẹ tú síta, torí gbogbo ọmọ Yorùbá ló ní ẹ̀tọ́ láti mọ òótọ́ tàbí àìṣòótọ́ tó rọ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ olówódé nínú ìjàngbara tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ ṣé, Ọlọ́run á ràn wá lọ́wọ́, adélẹ̀ lérí bọ̀. Mo rán yín létí, mo ti step aside. Ẹ ṣé.